Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o. Ìròyìn ayọ̀ ńlá kan mà ní mo mú tọ̀ yín wá. RBE Virtual Bank. Èyí jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilé ìfowópamọ́ orí ayélujára tó ń rí sí rúbà, ìyẹn owó tí a ṣètò fún orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn ayọ̀ náà tún ni wípé kò sí irú owó tí ẹ ò lè fi dúnàádúrà lórí RBE Virtual Bank. Ìbáà ṣe dọ́là tàbí owó euro tàbí pound sterling, West African CFA, Gambia dalasi àti Libyan dinar. Bákan náà ní náírà Nàìjíríà ò gbẹ́yìn rárá. Ẹ o, ẹ̀yin lè kówó yín pamọ́ sí RBE Virtual Bank kẹ́ ẹ bá lè mórí bọ́ lórí ọ̀rọ̀ náírà tó fojoojúmọ́ ń ṣòjòjò. Bóyá lẹ tiẹ̀ mọ̀ pé rúbà kan ṣoṣo dọ́là 12 ni, $12 to 1 rúbà. Kò wá tán síbẹ̀ o, o lè fowó ránṣẹ́ sí òkè òkun. Àwọn tó wà lókè òkun náà sì lè fowó ránṣẹ́ sílé láti inú àpò ìṣúná rúbà tiẹ̀. Owó kì í sọnù níbẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wà lórí owó tẹ́ ẹ bá fi pamọ́ sí ilé ìfowópamọ́ orí ayélujára yìí. Tètè lọ forúkọ sílẹ̀ lónìí kí o sì gba nọ́mbà ìdánimọ̀ tirẹ̀. Fún ẹ̀yin tí ẹ̀ ń fi àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bishop Adesina sórí WhatsApp nọ́mbà yìí: +2349067050000. Lẹ́ẹ̀kan sí, +2349067050000. WhatsApp nìkan ni kí ẹ ti pe nọ́mbà yìí o, tàbí kí ẹ kàn sí wẹ́bsáìtì wọn, ìyẹn ní www.rbebanking.org. Bákan náà lẹ lè gba mobile app wọn sílẹ̀ látòrí Google Play Store. Rúbà owó àwa ọmọ Yorùbá, RBE Virtual Bank ló ń ṣètò ẹ̀. Tètè forúkọ sílẹ̀ kó tó pẹ́ jù. Elbiraka Spiritual Global gbọ̀nà àrà jáde. Níbi tá a ti ń ta ojúlówó spiritual materials bíi lọ́fíńdà, candle, anointing oil. Kò tán síbẹ̀ o. Bákan náà ni wọ́n tún ta sùtánà lóríṣiríṣi. Aṣọ pẹpẹ, àpótí ìdámẹ́wàá, bíbélì, ìwé orin, talking drum and setting drum. Ayayayayaya. Èyí tó wá jẹ́ pambambari ibẹ̀ ní ìtọ́jú àwọn àìsàn ara pẹ̀lú àwọn egbòogi ilẹ̀ tó gbálámúṣe. Ká tọ́jú oyún ìju, ìtọ̀ ṣúgà, ìfúnpá tó ga, sangun sangun. Kódà ìtọ́jú rọpárọsẹ̀ ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Ẹ̀bìràkà. Kọkùnrin má lè ṣèṣe akọni, Ẹ̀bìràkà kájú ẹ̀. Tètè tara ṣàṣà kí o lọ sí Ẹ̀bìràkà Spiritual Global tí ó wà ní Owólabí Ẹlẹ́tù Junction, Òkè Ẹlẹ́tù, along Ìjẹ̀dẹ̀ Road, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ lè bá wọn sọ̀rọ̀ ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08130992934. Lẹ́ẹ̀kan sí, 08130992934. Tàbí kí ẹ pè wọ́n tààràtà sórí 07085322361. Lẹ́ẹ̀kan sí, 07085322361. Elbiraka Spiritual Global. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ.
Ó yọ ọ̀rọ̀ mi ṣe ti gbọ́ o.
Àsìdẹ̀mádé.
Eré ìyàtọ̀ kò jọ tẹ́nikẹ́ni o.
Àsìdẹ̀mádé.
Àsìndẹ̀mádé, the Royal Craftman. Ọmọ Olúkàfí production ṣe lè yóò kọjá bẹ́ẹ̀. Àsìndẹ̀mádé, the Royal Craftman. Tàlàsìndẹ̀mádé. Ṣoreṣore wọ bí ṣore sí. Ìlú Ayédè ọgbọ̀lọ́wọ́ àìsàn fòníkúfọ̀ ládìde. Ẹ̀nà wò lú ọmọ bá fárígà. Ó lóun ò lè jọba láìsí adé ìṣẹ̀ǹbáyé o. Ibo gan ládé ìṣẹ̀ǹbáyé wọlé sí. Ìyàwó ọba kájọ làrètí rojú kankankan yìí. Ẹni agbọ́jú ọkùnrin ọmọ jẹ ní àgbà. Olùkọ́ yìí ò sinmi ogun ìlú kájọ lọ sinmi ìjà. Ogun ńlá bẹ́ sílẹ̀ ìlú gbóná jọ ìjọ ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ olùkàṣe ní yóò kọjá fẹnuròyìn. Àsìndèmádé, Royal Craftman. Ọmọ olùkà ló produce ẹ̀. Ọláyínká Òkè ló direct ẹ̀. Starring Rose Odika, Àgẹ̀sìgbàgbọ́ Ifá, Peter Fatomilola, Ọmọjọwọ́ ọmọ níyì, ọmọ olùkà fúnra ẹ̀. Ìdòwú Mustapha, Tèmítọ́pẹ́ Bámidélé, Ẹni Ọlá Àjàmà. Ó ti jáde báyẹn lọ́rọ́ ṣẹ̀. Ó wà lórí ọmọ olùkà Great TV lórí YouTube channel. Sinimá wòtúwò ńlá Síndèmádé, Royal Craftman.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé.
Ọmọlúkà yín rèé, mo kí yín. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀bí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wa dénúdénú, mo sì kí ẹ̀yin tí ó jẹ́ pé ẹnu lásán lẹ fi fẹ́ wa. Gbogbo yín ni mo kí, mi kúkú lólódì ẹnìkan kan. Ọmọlúkà ni mò ń jẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ẹ kú lé làǹkárá lé, ẹ̀rì wá làǹkérò ọ̀nà. Mo kí yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, gbogbo yín pápátá ni mo kí. Ètò eléyìí mo kàn sáré mu wá ní kọ́mọ́nkébé ni lẹ́yìn àìfi àkókò ṣòfò. Ẹ̀yin tẹ́ ń wò wá nínú Facebook, ẹ bá wa pín ètò yìí, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ bá wa pín, ẹ jẹ́ kó jáde. Ẹ̀yin tẹ́ dẹ̀ rí wa wò nínú TikTok, ẹ bá wa pín náà, ẹ ti mọ bó ṣe ń lọ, ẹ máa bá wa ṣe kí ni, ẹ máa bá wa tẹ̀ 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 tẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ tún wò wá náà nínú YouTube wa, mo dúpẹ́ lọ́wọ́ yín náà, ẹ ṣeun ṣeun. Ẹ bá ṣe ń bá wa ń darapọ̀, ẹ máa bá wa share program yẹn. Ìwọ tó dẹ̀ ti subscribe sí YouTube wa, ẹ bá wa subscribe sí, kó lè ṣe kí ni o, kó lè máa lọ bó ṣe yẹ kó lọ. Ẹ má bínú sí wa. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, ẹ má ṣe kí ni, ẹ máa bá wa pín ètò yìí, ẹ bá wa share, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí fi àsìkò yìí máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá pé ẹ má gbàgbé láti darapọ̀ pẹ̀lú àwọn Ebraka Spiritual Global, kẹ́ ẹ bá wọn dúnàdúrà papọ̀ gbogbo ibikíbi yòówù tí ó kù díẹ̀ káàtó nínú àgọ́ ara yín. They are into spiritual matter. Bóyá ń tó rú yín lójú, àlákàlà, wàhálà, arúmọléegun, ẹ fẹ́ bímọ, ẹ̀rọ ọmọ bí ẹ̀ ń wojú Ọlọ́run, àìsàn ara tàbí bó ti wù kó jẹ́, ẹ kàn sí Ebraka Spiritual Global. Ọlọ́run ti gbé wọn kalẹ̀ fún yín. Bákan náà ni ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣí rúbà àkáǹtì yín, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ tètè kàn sí RBE Virtual Bank, ẹ kàn sí wọn. Tẹ́ ẹ bá ní nọ́mbà wọn, ẹ kàn sí Ọmọlúkà, máa fi ṣọwọ́ sí yín. Fíìmù mi tí mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé jáde náà tí ó ti dàbẹ́ ni kó ṣe díẹ̀ lójú tí kò pẹ́ o, ó sì ń ta warawara o, tí àkọlé ẹ̀ ń jẹ́ Àsìndẹ̀mádé, ó wà ń ta. Ẹ tètè ṣe kí ni, ẹ lọ bẹ̀ kẹ́yìn náà kẹ́ ṣe kí ni, kẹ́ wò ó. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, kò ní ju bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé olóyè Sunday Ìgbòho Òòṣà, wọ́n ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo ní on the 19th of this month. Màmá mi kan fi ìwé ránṣẹ́ sí wa, wọ́n send message mi ní, Ọmọlúkà, ẹ má pariwo síta polóyè ń bọ̀, ah, Nàìjíríà burú. Òótọ́ ni o, Nàìjíríà burú o. Ìkà náà ń pè ní Nàìjíríà gangan ní ìkà o. Ṣùgbọ́n ìrìn àjò yìí ti kọjá akáṣẹ̀wá máa sọ pé à ń gbé olóyè pamọ́. Olóyè fúnra ẹ̀ ti sọ, ó ní tí bàbá bá fẹ́ pa òun, kán pa òun. Bí Nàìjíríà bá fẹ́ pa òun, ta ni Nàìjíríà? Tinubu. Ẹ wọ́n bá fẹ́ ní kán pa òun, kán pa òun. Tó bá dẹ̀ fẹ́ sọ, tó bá dẹ̀ jáwọn ọba náà ló fẹ́ ní ẹ pa wá tó irú èmi ń sìn. Ó dàbí ọ̀rọ̀ ọmọ tí mo máa ń wò nínú TikTok, ó lóun ti fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ. Èmi ti fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ, kò sí ẹ̀rù ikú kan ò bà mí, ẹ̀rù ikú kan ò bà mí. Èèyàn ò kì í kú lẹ́rẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni. When you die, that is all. Mo máa ń sọ ní gbogbo ìgbà, bọ́n gbé ẹ sínú iná, tó bá ṣáà ti lè kú tí ò sẹ́mi mọ́, wọ́n bá jù ẹ́ sínú iná tán sun ẹ́, ò mọ̀. Bọ́n bá jù ẹ́ sínú omi tẹ́já jẹ́, ò mọ̀. Bọ́n bá jù ẹ́ sórí àpáta ńlá táwọn ẹyẹ ojú ọ̀run ṣá ẹ jẹ níbẹ̀, ò mọ̀. Kò sára tán fi ẹ́ dá mọ́dẹ̀ gbé ẹ sínú kòtò tán bò mọ́bẹ̀, òṣèyí tó mọ̀ nú ẹ̀. Ẹni kú ò mẹ̀yìn mọ́. Olóṣèlú kan ló ń jẹ́ ẹni tó bá ti kú kò tún mẹ̀yìn mọ́, ó ti lọ nìyẹn.
That is the fact. Òtítọ́ tó wà níbẹ̀ nìyẹn. Ẹ̀rù ò bá wa, àyà ò dẹ̀ fò wá. Ìdí ni wípé orí òtítọ́ làwa dúró lé. Ẹ̀yin tí ẹ dẹ̀ darapọ̀, mo fi àsìkò yìí sọ fún gbogbo yín láti wákàtí àti ọ̀wọ̀ yìí, a fẹ́ gba àlejò olóyè Sunday Ìgbòho, torí pé kí ni? Yorùbá fẹ́ jáde o. Yorùbá máa jáde kúrò nù Nàìjíríà o. Kò sí tẹ́nikẹ́ni lè ṣe sí o. A máa jáde. Àṣẹ Ọlọ́run ni, ìdùnnú Ọlọ́run ni, bó ṣe wu Ọlọ́run ni pé kí Yorùbá ká rin ìrìn àjò tá a rìn yìí, á dẹ̀ ti rìn. Bó ṣe wu Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ṣùgbọ́n nínú ìfẹ́ Ọlọ́run náà ni pé àsìkò ti tó pé kí Yorùbá jáde kúrò ní Nàìjíríà. Á dẹ̀ máa jáde. Nígbà tásìkò tó fáwọn ọmọ Ísírẹ́lì láti jáde kúrò lóko ẹrú ní ilẹ̀ Íjíbítì, Ọlọ́run gbé àwọn èèyàn dìde. Àṣìsọ lọ́pọ̀lọpọ̀ fi ń sọ pé Ọlọ́run gbé èèyàn kan dìde. Kì í ṣe èèyàn kan lọ́lọ́run gbé dìde fáwọn ọmọ Ísírẹ́lì o. Àwọn tí Ọlọ́run gbé dìde fún ọmọ Ísírẹ́lì pọ̀ o. Mósè kàn jẹ́ ìkan gbòógì nínú wọn ni tó súnmọ́ Ọlọ́run jù. Bá a ṣe ní bàbá Akíntóyè tó jóun ní aṣíwájú wa, bẹ́ẹ̀ náà ni Mósè dúró bí aṣíwájú. Ṣùgbọ́n kì í ṣe bàbá Akíntóyè nìkan ló ń ṣe o. Olóyè Ìgbòho wà ń bẹ̀, Ọmọlúkà wà ń bẹ̀, Ọláyọmí Kóìkí wà ń bẹ̀, àwọn àgbààgbà, bàbá mi Fàtà Ògúnríbidó, àwọn ọkùnrin àrà, àwọn àrólé 1010, àwọn Lámìdí Agbóyájú, wọn pọ̀ bẹ́ẹ̀, àwọn Bíṣọ̀bù Adésínà lóríṣiríṣi, àwọn bàbá mi Ọ̀nìbà Adélẹ́yẹ Agẹṣin, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run pè sí inú ìrìn àjò yìí. Mélòó mo fẹ́ dárúkọ? So má ròyìn pé èèyàn kan lọ́lọ́run pè lórí ọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì, wọ́n pọ̀. Ọlọ́run pè Mósè, ó pe Árónì, ó pe Mariam ẹ̀gbọ́n ẹ̀, ó pe Joshua, ó pe Caleb, ó pe Dátà, Kóránì, Àbírámù, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run tó jẹ́ pé gbogbo wọn lọ́lọ́run mí sí tí wọ́n dẹ̀ dìde nítorí ọmọ Ísírẹ́lì, wọ́n dẹ̀ ṣe. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn padà kùnà nígbà tó yá. Irú ẹ̀ náà lẹ́rí tó ń ṣẹlẹ̀ nínú ìrìnàjò Yorùbá Nation yìí. Àwọn míì pàpà ń kùnà. Àjọ wà nínú ìrìnàjò yìí, àjọ rìn lọ, ṣùgbọ́n wọ́n ṣìnà, wọ́n sọra wọn di Kórà, Dátánì àti Àbìrámù. Ilẹ̀ ló dẹ̀ lanu gbé Kórà, Dátánì àti Àbìrámù, ilẹ̀ ló lanu gbé wọn mì. Àwọn ọlọ̀tẹ̀, ẹ̀yin ọlọ̀tẹ̀ tẹ́ ẹ sọ pé kò síbi tá à ń lọ, pé rọ́là ń pa tẹ́lẹ̀ fẹ́ ba ìrìn àjò yìí jẹ́, òun mo ṣe fà yín létí jọ́ kìíní àná. Tó bá mọ̀ pé ò bá wa ṣe ìrìn àjò yìí mọ́, má bàjẹ́, má bàjẹ́, rọra bọ́sẹ̀gbẹ́ kó rọra máa ṣe tiẹ̀. Bó jẹ́ ní wọ́n Nàìjíríà ló fẹ́ ṣe, máa ṣe. Tó bá dẹ̀ fẹ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀, máa ṣe. Kán ní Kórà, Dátánì àti Àbìrámù, kán ní wọ́n gbọ́njọ́ kìíní àná ni wọ́n bá má ti rọra gbógun ti Mósè, wọ́n bá rọra lọ máa ṣe tiwọn lọ́tọ̀, wọn ilẹ̀ ìbá má lanu gbé wọn mi. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ń dìde ogun, tẹ́ ẹ sọ pé bó ṣe rí rèé, mi ò fẹ́ kí ilẹ̀ lanu gbé yín, mi ò fẹ́ kẹ́ kú ikú àrà ọ̀tọ̀. Ìdí nìyẹn mo ṣe ń sọ fún yín, tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ sí mọ́, ẹ rọra bọ́ sẹ́gbẹ́ kan, kẹ́ máa ṣe tiyín lọ́tọ̀, kò ní sí wàhálà. So ìgbọràn ṣe kí ni? Ó sàn ju ẹbọ rírú lọ. Now let's go straight to the point of today. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi, ẹ mọ̀ pé tèmi ò bá rí òtítọ́, mi ò kì í sọ̀rọ̀. Ẹlòmíì ti kojú mi, ó ní ṣé mo jó lòtítọ́ ni? Mi ì sọ pé mo jó lòtítọ́. I'm not trying to justify myself and I'm not telling you that I am holy, I am saint. No, èèyàn ní bíbí tiyín, ṣùgbọ́n mo wá jẹ́ èèyàn tí mo páyà Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀rù Ọlọ́run, mo dẹ̀ mo fẹ́ràn láti rìn nínú òtítọ́, nínú òdodo. I don't fear anybody. I'm not scared of anybody. Don't fucking care who you are. Màá sọ ọ̀rọ̀ because Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́. Wọ́n kọ́ mi, mo gbẹ́kọ̀ọ́, mo tún túnra mi kọ́. Mo máa ń sọ ní gbogbo ìgbà, wọ́n kọ́ mi bó ṣe ń bọ̀wọ̀ fágbà, bó ṣe ń bọ̀wọ̀ fún àwọn tó jù ní lọ, bó ṣe ń bọ̀wọ̀ fún àwọn tí ò tó wa. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n kọ́ wa pátápátá. Mo mọ̀ ọ́, mo tún túnra mi kọ́ mọ́. So mi ò ní dédé rí ẹ fín, mi ò ní sọ̀rọ̀ àlùfàǹṣà sí ẹ, mi ò ní bú ẹ lọ́nà tí ò tọ́, mi ò ní ṣe ohun tí ò yẹ kó jáde lẹ́nu mi, mi ní sọ sí. I will give you maximum respect. Ṣùgbọ́n tó bá kọ ibi pé ká sọ títọ́, brother mi Gani Olóyèdè, you are welcome, God bless you. Ọmọ ọlọ́kà àfòkúta rìgìdì bógun jà, mo ti ká ẹ o. So tó bá kan bí ká sọ òtítọ́, màá sọ òtítọ́, màá sọjú abẹ níkò fún ẹ. Bó bá jí àgbà ni, màá gbé kalẹ̀ in a polite way tí mi ò fi ní rí ẹ fín, màá sọ fún ẹ.
Ṣùgbọ́n tó bá wá ròyìn pé torí pé mo pọ́n ẹ lé, mo yẹ ẹ sí, tó bá wò pé o fẹ́ fi yẹ, o fẹ́ yẹ̀yẹ́ tèmi, ìgbà yẹn ni màá wá jẹ́ kó mọ̀ pé èmi gan àgbo mi kù kan. Oh God. Màá wá jẹ́ kó yẹ àgbo tèmi gan kù kan. Lẹ́yìn tí bá ti fún ẹ ní bàbá ńlá sùúrù, tí bá rí pé o ṣe pàpà fẹ́ proof pé o jẹ́ kinní kan, màá wá proof fún ẹ pé àgbo tèmi gan ò pé. Kí má fàkókò mi ṣòfò. Èmi ò kì í pamọ́ sábẹ́ ìka kan. Nàìjíríà la wà nú ẹ̀, a ṣì wà nú Nàìjíríà àti ìjáde. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú ipe bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ tí ò sì ní yípo padà, àmọ́ Yorùbá máa jáde. Listen, let me tell you this. Tẹ́ ẹ bá wo bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà táwa yìí, ẹ mọ̀ yìí pé àpẹẹrẹ ti fara hàn pé Nàìjíríà máa pín. Ìdí táwa ṣe ń pariwo ni pé kò ní dáa ká pín tán, ká wá bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo kiri, ká wá bẹ̀rẹ̀ sí ní sá bàtàbàtà, ká má mọ ibi tá a fẹ́ yà sí, ká má mọ owó tá a fẹ́ ná, ká má mọ ibi tá a fẹ́ máa ṣe headquarter, ká má mọ irú police tá a máa lò, ká má mọ ohun tá a máa ṣe. Èmi mọ̀, gbogbo yín pátá lẹ mọ̀ pé pínpín náà ló máa gbẹ̀yìn Nàìjíríà. Ìwọ tó o bá jẹ́ ọmọ Nàìjíríà, tàbí kí n sọ pé tó o jẹ́ ọmọ Yorùbá, tó o dẹ̀ rí tó ń lọ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n tó o sì ń believe pé Nàìjíríà yẹn máa dáa, tó bá la orí ẹ tán, la orí yẹn, ìdánilójú wà yìí pé òkúta tàbí yẹ̀pẹ̀ tàbí sawdust ló wà lórí ẹ̀. Àwọn tó join mi ní TikTok, kò tiẹ̀ sí like kankan. Brother mi Gani Olóyèdé, ẹ tiẹ̀ jẹ́ kí n gbẹ̀rí yín, jẹ́ kí n sọ pé Gani Olóyè wọn bá like tí mo rí Gani Olóyèdé ni ó dáa. Ẹ̀yin nìkan lẹ fún mi ní like ẹyọ kan péré. Ẹ ṣé o, thank you o. Ọládélé Táíwò, God bless you. Àwọn tèmi nìyẹn ni wọ́n ti ń wọlé yẹn. Ọlọ́run àpọ̀nyínlé Àbú Olúwatósìn, thank you so much. Yes, mi ò parọ́, òtítọ́ gbogbo yín lẹ́mọ̀ kó òótọ́ ni. You can't be ọmọ Yorùbá kó wà nínú Yorùbá yìí tàbí ní òkè òkun, mi ìfẹ́ mọ bí tó wà, ṣùgbọ́n ó gbé Nàìjíríà yìí, ó jẹ́ ọmọ Yorùbá, ó dẹ̀ rí bí nǹkan ṣe ń lọ, orí báwọn ọmọ Ìgbò ṣe ń ṣe, orí bí Yorùbá ṣe ń ṣe, orí báwọn Haúsá àti Fúlàní ṣe ń ṣe, ó dẹ̀ gbàgbọ́ pé Nàìjíríà ò ní pín, pé Nàìjíríà máa dáa ni. Ẹ jẹ́ kán la orí ẹ, kán wo bẹ̀, wọ́n á rí i pé yẹ̀pẹ̀ lásán ló wà níbẹ̀ tàbí òkúta, òkúta, òkúta gravel tó fi ń ṣe kankéré ilé ló kún bẹ̀. Kò sí ọpọlọ kankan bẹ̀. Because tó o bá jí ẹni tó ní àròjinlẹ̀, tó o bá jókòó, tó o ronú ẹ láròjinlẹ̀, tó o bójú wọ̀tún, tó o bójú wòsì, tó o wo bí Nàìjíríà ń ṣe rí, there is no need to tell you pé Nàìjíríà will disintegrate. Ó dájú ní bí ọṣẹ náà. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín, ẹnìkan pé ó sọ̀rọ̀, ó ní president ó ní Yorùbá, ó ní kíní kan ó ní Yorùbá, but ó ní chief of staff Yorùbá, chief of police Yorùbá, chief of army Yorùbá, chief of defence Yorùbá, chief of this Yorùbá, chief of that. Ó ka gbogbo ó ní Yorùbá. Èmi ti sọ fún yín kó tó di pé President Tinubu wọlé, mo ti sọ. Thank you, my brother Kako Oníkùmọ̀ Ẹkùn, you are welcome once again. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ fún mi ní like, kẹ́ máa bá mi tẹ̀, ẹ máa like, ẹ máa bá mi like, ká bára wa sùn títọ́ ọ̀rọ̀. Nǹkan méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni fún yín. Nígbà tẹ́ni yẹn sọ gbogbo àlàyé yẹn, ìgbà Yorùbá sọmọ rí Yorùbá, mo sọ fún yín tẹ́lẹ̀, mi ò ṣẹ̀ṣẹ̀ sọ. Mo ní tí daddy wa bá wọlé, mo ní ìdùnnú wa ni kókó àwọn ọmọ Yorùbá dà sí post, because for the past 20 years, ọmọ Yorùbá ò gbóòórùn position tó ní láàárín kankan. Àrí president jẹ. Ẹni tó jẹ president wa, ìhùwàsí ẹ̀, ìṣesí ẹ̀ kò jọ tọmọ Yorùbá. Ìyẹn bàbá tó ń pè ní bàbá lẹ́gbàá tó ń pè ní Ọbásanjọ́ yẹn o, ìṣe àti ìwà ẹ̀ kò jọ ti Yorùbá. Àwọn kan pè ní ọmọ Ìgbò, wọn lọ́mọ àlè ni. Èmi ò sọ pé ó jọmọ àlè, ṣùgbọ́n mo rí nírí wípé kò jọ bẹ́ẹ̀ ni kó jọmọ Yorùbá. Ìyẹn tèmi. Now, ààrí minister of finance jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Wọ́n wá jàjà mọ́mọ́ Yorùbá kan síbẹ̀, Kẹ́mi kìíní kan, bóyá Badmus, wọ́n fi síbẹ̀, kò lóṣù 6, wọ́n lé dànù. Wọ́n dìtẹ̀ mọ́, wọ́n lé, torí pé kí ni? Wọ́n rí i pé ẹni yìí kì í ṣe ẹni táwọn lè lò, kì í ṣe ẹni tí wọ́n lè ṣe tó wọ́n lè sọnù lọ́nà kan ṣá.
Ààrẹ ọ̀gá military jẹ́, chief of staff of police àrí jẹ, àrí EFCC jẹ, àrí AFC, Federal Capital Territory Minister àrí jẹ, ààrẹ ọ̀gá ọlọ́pàá jẹ, àrí kankan ṣe for past 20 years. Mo ní tí Tinubu bá débẹ̀, kóun náà káwọn ọmọ Yorùbá sí. But kíní kan ni mo fẹ́ kí gbogbo yín dẹ̀ ń wò mí kẹ́ ẹ mọ̀: Tinubu ò ní lo 20 years lórí oyè o. Tinubu ò ní lo 12 years o. Ọdún 8 pé ó pẹ́ dà, Ọlọ́run gbà fún adùn ọdún 8. Mo wá ń bi yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, lẹ́yìn ọdún 8 tí ọmọ Yorùbá tó ń pè ní Tinubu tó bá lò, kí ni ìrètí àwa ọmọ Yorùbá again? Wàá gba yìí, mo sì ń lọ bẹ́ẹ̀ kàkó oníkùnmọ́ ẹkùn ṣe sùúrù, mi ń lọ bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀, ṣùgbọ́n mo sọ nínú prógrámù yẹn nìkan bí ọdún bíi 2 àbí 3 sẹ́yìn, mo ní gbogbo àwọn tó wá fẹ́ yàn fún yín, wọn ò lè wúlò fún yín o. Ìdí ni wípé solution Nàìjíríà ti farahàn kedere wípé kóníkálukú ṣe tiẹ̀. Wọ́n fọmọ Yorùbá ṣe chief of army staff. Níjọ́ tó ti fọmọ yín ṣe chief of army staff, ẹ jọ̀ọ́, ṣé àwọn tó ń pààyàn nílẹ̀ Yorùbá tán jíyàn gbé, ṣó ti dáwọ́ dúró? Ọmọ yín ni ọ̀gá ọlọ́pàá. Ṣé àwọn tó ń pààyàn tán jíyàn gbé, ṣó ti dáwọ́ dúró? Ọmọ yín lọ̀gá custom. Ṣé gbogbo bọ́n ṣe ń kó àwọn nǹkan fake product ń wọ ilẹ̀ Yorùbá tó ń pa yín, fake oògùn, fake gbogbo ẹ̀, ṣé ó ti dáwọ́ dúró? Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa dá mi lóhùn. Ẹ̀yin ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé mò ń bá sọ̀rọ̀, ṣó ti stop? Ṣé ọmọ yín òun ni ọ̀gá EFCC? Ṣé EFCC, gbogbo àwọn tó jí wa lówó kó, ṣé wọ́n ti rí wọn kó jáde? Mo mọ tí mò ń sọ. Tí bá ń sọ̀rọ̀ jáde, I have reason for saying whatever I say. Wọn ò lè wúlò fún yín. Ṣé wọ́n rí lè tó wá pa mí lẹ́rìn jù lẹ́nu ọjọ́ mélòó kan yìí? Wọ́n sọ̀rọ̀ state. Mo ti sọ, mo ti ṣe program lé lórí. Wọ́n náà fẹ́ pín state, wọ́n fẹ́ create state ẹ̀, wọ́n fẹ́ fún Yorùbá ní méjì, wọ́n fẹ́ fún South South ní méjì, wọ́n fẹ́ fún South East náà ní méjì. Then àwọn North, wọ́n fún North East ní méjì, wọ́n fún North Central ní méjì, wọ́n fún North North North, ṣé North North náà yàbí North West, wọ́n fún àwọn náà ní méjì. Mo wá ń challenge gbogbo yín nínú ètò yẹn, lọ wò ó. Kí ni àǹfààní state tán fún yín yẹn? Torí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, àwọn North wọ́n ní state, wọ́n ní state 19, 19 state against 17 states tó wà ní South. Tí wọ́n bá lọ sí Senate, wọ́n pọ̀ jù yín. Tí wọ́n bá sọ pé òkè, ẹ jẹ́ kán lọ dábàá nínú Senate, wọ́n pọ̀ jù yín lọ. Tí wọ́n bá sọ pé ẹ jẹ́ kán má bá yẹn lọ sí House of Reps, wọ́n pọ̀ jù yín lọ. Tí wọ́n bá sọ pé òkè, ẹ jẹ́ káwọn mínísítà kan dábàá yẹn, wọ́n pọ̀ jù yín lọ. Tí wọ́n bá sọ pé òkè, ẹ jẹ́ káwọn governors forum kí wọ́n sọ̀rọ̀ lé lórí, wọ́n pọ̀ jù yín lọ. They have 19 governors. Ìsàlẹ̀ ẹni 17 governors. Ilẹ̀ Yorùbá, ẹni gómìnà mẹ́fà péré. Tí àwọn South South ò bá support yín tàbí tí South East ò support yín, ẹ̀yin mẹ́fà against 19, kí lẹ fẹ́ dá ṣe, ẹ̀yin Yorùbá? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe justice torí, ó yẹ kí wọ́n kọ́kọ́ tiẹ̀ create state yẹn kó tiẹ̀ kọ́kọ́ dọ́gba náà. Ẹ o kọ́kọ́ ṣe kó dọ́gba, kí North ní 19 tán ní, kán create two more sí South ń bí, kó kọ́kọ́ tiẹ̀ dọ́gba, kó jẹ́ 19 19 náà, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe justice to what is on ground. Ṣùgbọ́n wọn ò ṣe é. Wọ́n náà fẹ́ create six fún wọn, six fún bí. Tí wọ́n bá fún wọn ní six, àwọn á jẹ́ 25 states. Wọ́n á fún ẹ̀yin náà ní six, ẹ̀ jẹ́ 23. Sí kí ní kí bàbá mi yàtọ̀? Ìyẹn tiẹ̀ ti kọ́kọ́ pa mí lẹ́rìn-ín. Ṣùgbọ́n mo discover pé àwọn òpònú, àwọn apọ̀dà, àwọn àgbàlagbà dìdìrín dírógbó, àwọn ìkà ọ̀dájú ìran Yorùbá kan wà tó jẹ́ pé inú wọn dùn, wọ́n jó. Wọ́n gbọ́dọ̀ jó o, torí wọ́n mọ ìyìn tó fẹ́ jẹ, wọ́n mọ èké tí wọ́n fẹ́ mú jáde níbẹ̀, wọ́n mọ irọ́ tí wọ́n fẹ́ mú jáde níbẹ̀ yìí pé olè ni wọ́n. Ní tó fẹ́ jẹ níbẹ̀ nínú wọn ṣe ń dùn. Àǹfààní wo ni state fẹ́ ṣe fún wa? Ṣé creation of state Ṣóun ni ó kàn wá kàn ni? Wọ́n gbé yẹn, wọ́n fi ṣe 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 yẹn lọ. Wọ́n náà tún gbé new bill jáde. Wọ́n ní wọ́n fẹ́ yan olórí àwọn ọba. Wọ́n wá parọ́, wọn náà mú Sokoto, Sultan of Sokoto àti Ọọ̀ni Ilé Ifẹ̀. Wọ́n ní àwọn méjèèjì yẹn, wọ́n làwọn ni wọ́n máa jẹ́ the paramount chairman, the co-chairman of Traditional Council of Nigeria. Oh God. Ah! Bíbélì sọ̀rọ̀, ó ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí wọn ò ní ìmọ̀. You won't believe pé ọ̀pọ̀lọpọ̀ tún celebrate ẹ̀. Àwọn Yorùbá kan celebrate ẹ̀. Bá mi pín program jẹ́ wò mí nínú TikTok ẹ̀ like ẹ̀. Some Yorùbá dídírín Yorùbá, wọ́n tún celebrate wípé yes, wọ́n ti fún Ọọ̀ni ní co-chairman. Now, ẹ jẹ́ kí n sọ reason méjì fún yín tó fi jẹ́ pé bàbá ńlá irọ́ ló ti bẹ̀ jáde. Láti ìbẹ̀rẹ̀, mo lè sọ pé láti ayé Babangida, láti ìgbà ayé Babangida, Sultan of Sokoto ló ń ṣe olórí lọ́balọ́ba ní Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Sultan of Sokoto ló ń ṣe olórí lọ́balọ́ba títí títí tó fi di ìgbà ayé Ọbásanjọ́. Event kan ṣẹlẹ̀ láyé Ọbásanjọ́. A lè kéré, ṣùgbọ́n kí ni mo kéré? Mo ti ṣetán ní secondary school nígbà tó Ọbásanjọ́ bẹ̀rẹ̀ ìjọba. Mo ti ṣetán ní secondary school, so I'm not a baby. Mi sọ pé primary o, secondary school mo ti ṣetán dáadáa k'Ọbásanjọ́ tó bẹ̀rẹ̀ ìjọba. Now, Ọbásanjọ́ ni president. Wọ́n wá pe àwọn ọba yẹn, wọ́n fẹ́ bá wọn ṣe pàdé. Ṣé àwọn pé oníbọn ṣe máa ń to ìjòkó àwọn ọba? Wọ́n to ìjòkó yẹn. Àwọn ọba tí wọn ò kì í ṣe chairman, wọ́n á to ìjòkó tiwọn sẹ́yìn. Àwọn tó jẹ́ gbòógì ọba tó jẹ́ àwọn ní chairman, wọ́n á to ìjòkó tiwọn dà síwájú. Then the main podium gangan gangan, ìyẹn ni àwọn president àti ọba tó jẹ́ alága àwọn ọba yẹn ló máa jòkó sí. Wọ́n tó wọ́n ṣe tòjòkó yẹn, àwọn ọba Haúsá, àwọn emir lóríṣiríṣi, gbogbo wọn ti débẹ̀. Wọ́n jòkó dà sí ìjòkó tó wà níwájú, wọ́n fi tẹ̀yìn lẹ̀ fáwọn ọba Yorùbá. Tí bá sọ fún yín pé Ọbásanjọ́ ó hùwà ọmọ ẹ̀lẹ́ lóòótọ́, èmi ò pé lọ́mọ ẹ̀lẹ́, àwọn èèyàn náà pé bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá yẹn ò ṣe ìṣe Yorùbá sẹ́ẹ̀. Bàbá yẹn, èmi ò ìrí tí mo rí, mi ò rí bí Yorùbá lóòótọ́ àtòdodo, kò jọ lóòótọ́ pé Yorùbá ni. Mo rò báyìí farabalẹ̀ ń gbọ́ mi. Ẹ bá mi máa like kí ní ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok. Ẹ má bínú bí picture yẹn ṣe rí mi, setting yẹn ló dàrú mọ́ mi lójú. Tí bá ní kí n máa set ẹ̀, ó máa tún dà sí i. Wọ́n wá jókòó. Sultan of Sokoto ti jókòó, wọ́n gbé jókòó tiẹ̀ sí ẹ̀gbẹ́ Ọbásanjọ́. Emir Kano dúró tì àwọn ọba mi, àwọn emir mi, àwọn emir of Zazzau, kìnnìkan of Daura, gbogbo wọn, wọ́n jókòó dà sí jókòó tó wà níwájú. Aláàfin Ọ̀yọ́ wá dé. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ dé ibẹ̀, ìjókòó kan wà níwájú, wọ́n tún kọ orúkọ ọba tó fẹ́ jókòó sínú ìjókòó yẹn, wọ́n kọ orúkọ yẹn síbẹ̀. Ikú bàbá yèyé, ọba tí ó gbàgbàkúgbà, ọba tí ó gba nonsense, ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, ikú ti pa bàbá ń sìn yìí o. Ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, ikú ò pa ò, ikú mú lọ, ikú láìkí ẹ̀, ó kàn mú lọ ni, ikú ò pa bàbá ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Bàbá tí ò gba nonsense, bàbá wá débẹ̀ wá àbólẹ́ ní kó òun Aláàfin kóun lọ jókòó sẹ́yìn. Àwọn ọba náà kan wá tòdà síwájú àwọn emir. Bí bàbá ṣe sọ pé ìjókòó ilé tó empty yìí, ta ló wọn náà ti kọ orúkọ ọba kan sí, wọn náà sọ pé ọba zọ̀zọ̀, bóyá zọ̀zọ̀ náà pé àbí záúzáú. Bàbá ní ẹ yọ tag wèrè dànù, ẹ bá mi yọ orúkọ yẹn dànù, kí lọ jókòó sí, màá manage ibẹ̀. Wọ́n ní màá manage ẹ̀. Bàbá wọ́n yọ dànù, bàbá wa lọ jókòó síbẹ̀. Ìgbà tó bá tó ní seat wá dé, wọ́n wá sọ fún pé seat ẹ̀ ní Aláàfin jókòó sí. Ó wá ń complain to an extent tó jẹ́ pé wọ́n wá lọ fi ẹjọ́ sun Ọbásanjọ́. Wọ́n lọ́básanjọ́ ní ẹ ṣáàfin tó bá ti jálá ẹ̀fà Aláàfin ilẹ̀ gẹ́gẹ́. No, we can't be in Nigeria and Nigeria will be treating us as a third class citizen.
Not second class. Àwọn ọmọ Yorùbá tó kàwé, tẹ́ ẹ bá dé Àbújá níbi tó ń pè ní center gbogbo wa, tẹ́ ẹ bá débẹ̀, wàá regret pé kí ló kàwé fún gan, because wàá gbé ìwé yẹn dání, wọ́n á dẹ̀ rí ẹ pé o kàwé, o mọ ìwé yẹn lótìtọ́ àtòdodo. Ojú ayé ẹ bí eléyìí ni wọ́n ṣe máa gbé ní tó tọ́ sí ẹ, wọ́n máa gbé fún ọmọ primary six tó jẹ́ ọmọ málà. Lójú ayé ẹ, wọ́n á gbé ní tó tọ́ sí ìwọ tó kàwé, tó ní degree, wọ́n á gbé fún ọmọ primary six, wọ́n á gbé fún ọmọ secondary school lójú ayé ẹ. Mo ti encounter ìkan bẹ́ẹ̀ rí. Brother wa yẹn ní master dání, ó ní master in public administration. Ó rí di no, ó ṣe public administration ní first degree ẹ̀, ó wá ṣe international relations ní second degree yẹn ní master ẹ̀. Wọ́n wá fẹ́ gbà yàn sọ sí ministry kan, mi fẹ́ sọ dé kùnkùn kó má bàa di pé bóyá mò ń tú àṣírí. Brother yẹn mú result, ó mú CV, everything, wọ́n mú lọ. Ẹni tó link ẹ̀ mọ́ bẹ́ẹ̀, òṣìṣẹ́ lòun náà, ọmọ Yorùbá ni o. Òun ló link ẹ̀ pé máa bọ̀ níbi báyìí, wọ́n fẹ́ gbà yẹn o, iná dẹ̀ nídìí rèé o. Èmi ni, ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀gá ní ministry yẹn, málà ni, Fúlàní. Èmi ni tiyín ní tòótọ́. Brother yẹn débẹ̀ pẹ̀lú àwọn kankan náà àtàwọn ọmọ àbókí, àwọn ọmọ málà. Wọ́n wá kó wọn lọ bí tán ti ṣe interview fún wọn. Èmi ni tiyín ní tòótọ́. Gbogbo àwọn tó wá bẹ̀, gbogbo wọn náà present result tó dáa. Àwọn tó ní masters nínú wọn, àwọn tó ní ordinary degree, àwọn tó ní HND, gbogbo wọn ṣe interview, wọn ṣe everything, wọn lọ. Wọ́n expect pé wọ́n pè wọ́n, wọn ò pẹ́ anybody. Later ni ẹni yẹn wá gbọ́dá àti báwo tiẹ̀ níbi táwa ṣe interview ẹ̀, wọn ò pè wá àgbẹ̀ ní ti wọ́n wá sọ ẹ̀ ọ́ máa sí ni ẹ. Wọ́n máa ti fi èèyàn kan síbẹ̀. Ta náà fi síbẹ̀? Ọmọ Fúlàní. Wọ́n lọ wo fáìlì ọmọ Fúlàní tán fi síbẹ̀. ND ló ní, national diploma. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ND. ND ni wọ́n gbé fún, wọ́n kọrúkọ ẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ implement ẹ̀ instantly, wọ́n gbà against iye ọmọ Yorùbá tó ní master, tó dẹ̀ bá ibi tán ti nídìí ẹ̀ tó bá mú, tó bá mú. No, Nàìjíríà ò wá kí Nàìjíríà is not meant for us. Wọ́n ti jẹ́ ká mọ̀ nísìnyí, wọ́n parọ́, wọ́n ní Ọọ̀ni Ifẹ̀ àti sọ Sàtánì Sókótó pé àwọn ló máa ṣe kó chairman. Wọ́n mọ̀ ọ́ mọ̀ sọ bẹ́ẹ̀ nítorí wọ́n mọ̀ pé Yorùbá máa tún sọ pé kinní kan. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa gbé chairman yẹn fún Sultan. Sultan ló ti ń ṣe látọdún tó ti pẹ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ gbé fún. Gbogbo agbára àti àṣẹ tó wà nínú Traditional Council of Nigeria yẹn, ọwọ́ Sultan of Sokoto ló wà, òun ló ń pàṣẹ. Wọ́n wá fi Ọọ̀ni Ifẹ̀, wọ́n fi ṣe dígẹrẹwu. Bàbá, àwa máa sọ̀rọ̀ fún yín. Tí bá máa sọ̀rọ̀ ní ọmọ ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹgungun, ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wà kísà. Imagine kí wọ́n wá fi irú Sultan tó dé lánàá ní 1840 something, ní àwọn 1813 ní Othman Dan Fodio ló kó ogun jihadi, ló kó ogun wọ north, ibi tó ń pè nílẹ̀ Haúsá, ló kógun wọbẹ̀, tó pa gbogbo àwọn ọba wọn tó ń pè ní Zaki. Ó pa gbogbo wọn pátápátá, ó fi àwọn, ó conquer wọn, ó fi àwọn ọmọ tiẹ̀, ó fi wọn ṣe olórí fún wọn pátápátá pátápátá. 1813 ni wọ́n dé o. Wọn ò ń ṣe Nàìjíríà originally, wọn ò tiẹ̀ fi kankan, wọn ò ń ṣe Nàìjíríà. Kó wá jẹ́ irú ẹni yẹn tó jẹ́ kókógun wọ Nàìjíríà tó gbalẹ̀ mọ́ àwọn Haúsá lọ́wọ́, kó wá jẹ́ ìyẹn gangan gangan di àwọn original indigenous Haúsá, wọ́n ti gbogbo wọ́n ti tán. Ìwọ̀n tó kù nínú wọn báyìí, wọ́n bínú wípé àwọn náà fẹ́ gbalẹ̀ wọn padà. Ìgbà tó yẹ kán jà ó ti kọjá. Àwọn Haúsá ò lè jà mọ́ torí Fúlàní ti wọnú Haúsá, Haúsá ti wọnú Fúlàní, wọ́n ti fẹ́ra, wọ́n ti bímọ fúnra, wọn ò mọ̀ yàtọ̀ ara wọn mọ́. The same thing tó ń ṣẹlẹ̀ nílọrin.
Nísìnyí báyìí, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń jà ẹ, àwa ni aborigine Haúsá, àwa ni the real original Haúsá tá a nílẹ̀. Tẹ́ ẹ bá jà, kò sí tó burú, ṣùgbọ́n àwa rí bíi pé ẹ̀pà ò gbóró mọ́, torí irú èmi sìn wọn ẹ lè yà wọ́n sọ́tọ̀ fún mi pé lágbájá yìí Haúsá lẹni, Fúlàní lẹni. Máa sọ fún pé kò kàn mí. Fúlàní náà Fúlàní, Haúsá náà Fúlàní, Fúlàní náà Haúsá, bó ṣe jẹ́ nìyẹn. Èmi ò yà wọ́n sọ́tọ̀ mọ́, ìkan ni wọn méjèèjì. Tó o bá ń bá ọmọ Fúlàní jà, táwùsá bá ń bọ̀, àjọ yẹn, àjọ yẹn, ọmọ Fúlàní yẹn á máa bá ìjà. Bó o bá ń bá ọmọ Haúsá jà, tí Fúlàní bá ń bọ̀, àjọ yẹn, ọmọ Haúsá yẹn wọ́n á bá ìjà. So wọ́n ríra wọn bí ìkan wọn, mi ò rí àtọ̀ nínú wọn. But àwa o, ẹ jẹ́ kí n sọ, ṣé ẹ rí ìlú tó ń pè ní ìlú Ọ̀wọ̀ yìí, Ọ̀wọ̀ tẹ́yìn kan fojú bí tí ń wò yẹn, Ọ̀wọ̀ ti ń exist láti 1100. Ẹ gbọ́ mi dáadáa, 1100 ní Ọ̀wọ̀, ìlú Ọ̀wọ̀ ti ń exist. That is to say pé 1100 to 1813, that is more, almost 800 years. 800 years tí Ọ̀wọ̀ tó ti exist kí Uthman Dan Fodio tó dé, kó tó conquer Sókótó yẹn, kó tó gbàbẹ̀. Ẹni yẹn náà wá fẹ́ fi ṣe olórí gbogbo ọba Ọ̀wọ̀. Nínú ìtàn táwa tèmi kà, kì í sọ pé táwa tí mo kà, ìtàn Ọ̀wọ̀ tí mo kà, torí mo ti yàn án láàyò nísìnyí, mo ń ka ìtàn ìlú gidigidi. Àwọn tó ń pa oríṣiríṣi irọ́ tí wọ́n ń sọ ìtàn bẹ́ríbẹ́rí kiri, I must stop there. Kò sí tó jọ. Ìtàn Ọ̀wọ̀ sọ wípé 1100 ní Ọ̀wọ̀ tí ni wọ́n ti exist. That is 800 years. Ìlú tó ti bí mi ní ìlú Ọ̀kà yìí, Ọ̀kà Àkókò yìí, ìlú mi ti migrate láti Ifẹ̀. Wọ́n ti migrate kúrò ní Ifẹ̀ láti 1640. Ẹ gbọ́ dáadáa, 1640, that is almost 240 years kó tó di pé àwọn Sokoto Fúlàní Caliphate kó tó dé. Ìlú mi kékeré yẹn, 240 years tó ti exist, tó ti ń jẹ ọba, kó tó di pé àwọn Caliphate Fúlàní yẹn kan tó dé. Wọ́n wá gbé irú ẹni yẹn, wọ́n ní kó so lórí gbogbo ọba. Ṣé ẹ mọ ọdún tó tó tí Ọ̀yọ́ Empire ti ń exist? Ọ̀yọ́ Empire ti ń lògbà, wọ́n ti lo dáúlà ní as far back as 1400, 1500. Wọ́n ti 13th, 14th, 15th, 16th century, àwọn Ọ̀yọ́ Empire ti lògbà tí wọ́n ti mọ, wọ́n mọ̀ pé empire kan jẹ́ Ọ̀yọ́ ní gbogbo àgbáńlá ayé. Àwọn Fúlàní ò tí ì dé, òkú sí tó jẹ́ Fúlàní o. Yóò ṣe rí Yorùbá. Mi ò wá sọ eléyìí nítorí pé mo kàn fẹ́ sọ ọ̀rọ̀. Mo ń sọ nítorí pé reality ni mo gbà fún yín. Kò sí àyè wa nínú Nàìjíríà. Mi gbọ́, àyè wa Yorùbá, àyè wa ò sínú Nàìjíríà o. Kò sáyè wa nínú Nàìjíríà. Upon that, wọ́n ní Sátánì Sókótó kó máa ṣe olórí lọ́balọ́ba. Tí n bá sọ fún yín pé Ọ̀wọ̀ ti exist as far back as 1100, that is to tell you pé Ilé Ifẹ̀ ní ibi ojúmọ́ ti mọ́ wá, Ifẹ̀ ò dáyé. Ilé Ifẹ̀ ti ń exist kan tó bí Jésù Kristi. I am a Christian. Ọ̀tọ̀ ní ìtàn, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Kẹ́nìkan wá dìde kó lóun mọ ìtàn Islam dáadáa, kó wá sọ pé ìgbà tí Ànábì dé ni wọ́n bẹ̀rẹ̀ Saudi. Ẹ sọ fún pé kò mọ̀ tán, because Saudi ti exist, ìlú ní kó tó di pé Ànábì dé, kó tó bí Ànábì. Ilé Ifẹ̀ ti exist kí wọ́n tó bí Jésù. Ilé Ifẹ̀ ti exist. Nínú ìtàn tèmi ń bá rìsáṣì ẹ̀ lọ́wọ́lọ́wọ́, Ilé Ifẹ̀ ti exist kó tó di pé àwọn Abraham gbogbo wọn yẹn, Láti gba ayé Ádámù àti Éfà ní Ilé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ náà. Ibẹ̀ ni ojúmọ́ ti mọ́ wá. Ọ̀tọ̀ ni mo ti sọ pé ẹ jẹ́ wá fẹ́ gbọ́ ìtàn yẹn lẹ́nu mi, ẹ wá wò, ẹ bọ́ sínú TikTok mi, ó ní táìmù tí máa ń ṣe é. Ifẹ̀, nígbà tí Ọlọ́run kọ́kọ́ dá gbogbo ènìyàn, tọ́lọ́run dá ènìyàn ní àwòrán ara ẹ̀, ìyí táwọn òyìnbó fi dúró wa lójú, tó fi bò wá lójú ni pé wọn ò sòtítọ́ fún wa. Wọ́n kàn sọ fún wa pé Ọlọ́run dá Adam àti Éfà. Wọ́n dẹ̀ gbé píṣọ Ádámù àti Éfà wá, wọ́n ní ènìyàn funfun ni. Ṣé ènìyàn funfun yẹn ló wá bí ènìyàn dúdú ní àwa yìí? No, ẹ ti mọ̀ pé something is fishy. Ṣé ènìyàn funfun West yẹn ló bí àwọn China? Ṣé ènìyàn funfun yẹn ló bí àwọn Indian? According to the research, ìtàn sọ wípé ní ìgbà tí Ọlọ́run dá ènìyàn, Ọlọ́run ò dá Ádámù àti Éfà nìkan. Gbogbo oríṣi ẹ̀yà tó wà lénìí lọ́lọ́run dá èèyàn akọ àti abo sí, tó jẹ́ pé àwọn ni wọ́n develop títí débi tá a délé ni. Àwọn ni wọ́n wọnú ara wọn. Ọlọ́run dá Ádámù àti Éfà, no doubt. Ọlọ́run dá ọkùnrin àtobìnrin àkọ́kọ́ náà, ó dá wọn náà sí ilẹ̀ Yorùbá. Orúkọ wọn la àti ìmọ̀, a máa ṣèwádìí débẹ̀. Ọlọ́run dá ọkùnrin àtobìnrin àkọ́kọ́, ó dá sí ilẹ̀ Yúróòpù. Àwọn ní àwọn Yúróòpù àtàwọn tó ń pè ní kílẹ̀ ń gbórúkọ wọn, àwọn West, àwọn ni wọ́n dominate gbogbo wọn yẹn, àwọn ni wọ́n di òyìnbó. Ọlọ́run wá dá ènìyàn dúdú bíi tiwa iná, ó tún dá. We are the first black race in the history. Ilé Ifẹ̀ lọ́lọ́run dá sí. Ilé Ifẹ̀ ní gbogbo ìran tó kù ti ṣàn lọ. Gbogbo ìran Áfíríkà pátá tó jẹ́ dúdú bíi tiwa, Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde lọ. Ọlọ́run dá àwọn Indian, ó dá wọn lẹ́yà ẹ̀yà tiwọn náà. The same thing ló ṣe fáwọn àwọn China àtàwọn Korea, ó dá wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bọ́lọ́run ṣe dá nìyẹn. Èmi ń sọ, mo dẹ̀ dúró sórí ẹ̀. Tẹ́ ẹ bá sọ pé Ádámù àti Éfà nìkan lọ́lọ́run dá, then ta ni ìyàwó Séètì nínú Bíbélì? Who is Seth wife? Torí Kéènì ó pa Ébẹ́lì, wọ́n wá sọ wípé Ádámù àti Éfà sì bímọ mìíràn, wọ́n porúkọ rẹ̀ ní Sẹ́ẹ̀tì. Then ta ni ìyàwó Sẹ́ẹ̀tì? Then Bíbélì sọ wípé irú àwọn ọmọ Kéènì ni àwọn báyìí báyìí báyìí. Ta ni Kéènì fẹ́? Sọmọ ìyá ẹ̀ ló fẹ́? Sọmọ ìyá ẹ̀ ní Sẹ́ẹ̀tì fẹ́? Then let us know. Ara àwọn ibi tẹ́ ti mọ̀ yìí pé something is wrong, something is fishy, táwọn òyìnbó tó gbé Bíbélì wá tán fi rú wa lójú, tán jẹ́ ká mọ̀. But to be sincere with you, my people, mò ń sọ eléyìí fún yín ní kẹ́ bá lè mọ̀ pé ààyè àwa ọmọ Yorùbá ò sínú Nàìjíríà. Nàìjíríà ò lè rojú, kò lè ráyè àfi tí Yorùbá bá jáde. Furthermore, airport wa, gbogbo ẹ̀ la máa tún ṣe. Ṣé mọ̀ pé wọ́n ní kí lórúkọ ẹ̀, gọ́vnà Èkó ó ń change orúkọ street from Igbo to Yorùbá. Àwọn kan ń bínú, wọ́n ń larí mọ́lẹ̀. Orí yín ni ò pé o. We must protect our history and our identity, including our land. Ara tọ́lọ́run fi jogún fún wa ní gbogbo ẹ ti ń sọnù, àní gbà kó sọnù. Mo ń bọ̀ wá mú award tí mo gbà, mo ń bọ̀ wá gbé fún yín o. Mi ẹni pé mi sọ̀rọ̀ lé lórí torí pé kí ni mi ìrántí gbé dání, mo máa wá ṣètò lé lórí lọ́la, máa fi dedicate ẹ̀ fẹ́ni tí mo bá fẹ́ dedicate ẹ̀ fún. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó lọ bẹ̀ ni pé mo wọṣọ, aṣọ tí mo wọ̀ dàńṣíkí, mo kàn rí white yẹn, mo rí, mo like ẹ̀, mo wá, ó yá, ẹ bá mi fi rán dàńṣíkí ní dàńṣíkí kankan. Mo wá, ó yá, ẹran, mo dẹ̀ rán, ó yá, ẹran fìlà betí ajá sí, wọ́n rán sí. Mo wá rí lẹ̀kẹ̀ tíyàwó mi rà fún mi, mo gbé sọ́rùn, àtẹ̀yí tí mo rà lọ́wọ́ àbókí tó ń kiri, mo ṣáà kó gbogbo ẹ̀, mo kó sọ́rùn pé mo fẹ́ múra ní ìmúra Yorùbá, ó wù mí. Ni mo bá débi tán ti ń ṣe ṣíṣe, MC ẹlẹ́nugbọ́ọ́rọ́ ó ní oríṣi ẹ̀sìn mẹ́ta ló wà, Ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn mùsùlùmí àti ti kìrìsìtẹ́nì. Ó ní àwọn bàbá wa iná máa kọ́kọ́ bá àwọn ẹ̀ṣẹ̀ mọ̀ pé babaláwo ni wọ́n, àwọn ló máa kọ́kọ́ bá wa gba ti babaláwo. Mo bú sẹ́rìn, mo ní ààrẹ máa wàrà bí, torí pé mo múra, ìmúra mi wọ́n ní ìmúra mi wé babaláwo ni. Mo dẹ̀ gba microphone, mo sọ fún wọn, ara tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ fi ń discourage àwọn tó fẹ́ràn àṣà wa nìyẹn. This is ibi tí àwọn ìṣòro wa ti dé nìyẹn. A ti sọnù sínú ẹ̀sìn to an extent tó jẹ́ pé a ti ignore àṣà wa. We ignore our culture. A sọnù pátápátá sínú ẹ̀sìn. Ṣé torí pé mo wọṣọ tó jẹ́ ti Yorùbá, mo múra nímúra Yorùbá, mo gbé ìlẹ̀kẹ̀ mi sọ́rùn, mo ti di babaláwo? Ó ní kán wò mí, ó ní mo jọ babaláwo. Mo wọ dàńṣíkí funfun, mo tún gbé ìlẹ̀kẹ̀ sọ́rùn, ó ní mo jọ babaláwo. Tá bá rí ọ̀dọ́ ọmọ Yorùbá tí irú ìmúra mi yẹn wù, ẹ̀rù á máa bà á ní ká má bàa pe òun ní babaláwo. Kì í ṣe babaláwo, mi ìdí fárí. Kristẹni ni mí, ọmọ Celestial Church ni mí pọ́nbélé, and I can tell you categorically that I believe in Jesus Christ. Mo gbàgbọ́ nínú Kristi. Yes. Tó bá wù ẹ́ kó ìwọ gbàgbọ́ pé mo gbàgbọ́, tó bá wù ẹ́ má gbàgbọ́, that is your own cup of tea. Èmi àti Jésù ló ní ẹjọ́. Jésù ọkàn ló mọ̀, ọkàn ló máa ń wò, ẹ̀yin lẹ̀ ń wojú. Ìmúra mi lẹ fi judge mi pé mi ò mọ Jésù. But you are not Jesus, you are not God. Let Jesus judge me. Òun lórí inú mi ló mọkàn mi bóyá mo fẹ́ràn òun lóòótọ́ or not. I am a Christian. Ṣùgbọ́n Yorùbá ni mí. Yorùbá, tí a bá múra, tẹ́ ẹ̀ bá múra, ìtàn wa ń parẹ́ lọ, àṣà wa ń parẹ́ lọ. Nàìjíríà mú wa lẹ́rú ni o. Mo dẹ̀ ti sọ, ẹ jẹ́ kí wá fi ọ̀rọ̀ yìí kí wá fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ́ka máa lọ. Mo ti sọ̀rọ̀ kan fún yín rí. Mo ní this is the reason tí Yorùbá ṣe há síbi tá a há sí. Ẹ gbọ́ o, ṣé ẹ ráwọn òyìnbó, àwọn ni wọ́n mú ẹ̀sìn wá fún wa. It is on record pé ẹ̀sìn Islam ó dé Nàìjíríà ṣáájú ẹ̀sìn Kírísítẹ́nì. Yes, of course. Ní ọdún 1813, òun ní ẹ̀sìn Mùsùlùmí ló wọ ilẹ̀ Haúsá. Mo lérò pé ẹ gbọ́ mi. Ẹ̀sìn Mùsùlùmí 1813 ní Othman Dan Fodio ni wọ́n gbé wá. Lẹ́yìn tí wọ́n wage war against them, tán bá wọn jagun, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní kéwú, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wọn, wọ́n gbé ẹ̀sìn Islam dé. Àwọn original, the original indigenous Hausa, wọ́n ní ẹ̀sìn àbáláyé tí wọ́n ń sìn o. Wọ́n dẹ̀ nítàn, ìtàn wọn báyìí ó ti parẹ́. Nígbà tí mo wà ní kékeré, mo ka ìtàn Hausa Bakwai and Banza Bakwai. Kí ló bí Hausa Bakwai and Banza Bakwai? Ẹ lè gbọ́n tó jọ bẹ́ẹ̀ mọ́ níta lẹ́nu. Ìtàn sọ wípé méje ẹni tó dá ilẹ̀ Haúsá sílẹ̀ tó pè láhúsá yẹn gangan gangan gangan, ọmọ méje náà ló bí tíyàwó ẹ̀ gangan gangan bí fún. Ó tún wá ní àlè, àlè yẹn tó bímọ méje fún. Yẹn náà pè ní Hausa Bakwai. Hausa Bakwai yẹn ní ojúlówó ọmọ méje. Banza Bakwai yẹn ní ọmọ àlè méje. Mo ka ìtàn yẹn when I was in primary school. Wọ́n ti ya gbogbo ẹ̀dá nù sí pé o ò lè gbọ́ ìtàn yẹn mọ́ anywhere today. O ò lè ever gbọ́ mọ́. Ìtàn Fúlàní ti borí ẹ̀ mọ́lẹ̀ torí pé Fúlàní ti ṣẹ́gun wọn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àwọn British gbé ẹ̀sìn wá 1842, wọ́n gbé Christianity dé. Ìyẹn ẹ̀sìn Kristi tá à ń ṣe yìí, wọ́n gbé wọ Nàìjíríà wá ní 1842 ní gba ìlú Badagry ni wọ́n gbé ẹ̀sìn yẹn gbà wọlé. Ṣùgbọ́n kó tó di pé wọ́n gbé ẹ̀sìn yẹn dé, ọpọlọ wà lórí ìran ọmọ Yorùbá, alọ́pọlọ. Yorùbá ní ìjọba, à ń ṣèjọba.
À ń ṣe ìlú, àwọn ọba ń ṣe ìlú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti wà, ìlú Ọ̀wọ̀ wà, ìlú Oǹdó, ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń exist kó tó di pé wọ́n gbé ẹ̀sìn yẹn dé ní 1842. Bàbá tó bí bàbá bàbá mi, that is my great grandfather, 1830 something ni wọ́n bí. Is a warrior, jagunjagun ni, ológun. Òun gangan ni wọ́n ṣe ń pè ní ológun tó ga. Tẹ́ bá dé ìlú mi, sí oríkì wa, ológun tó ga, ológun aga, òun ni oríkì wa nílùú wa. He is a warrior. 1830 something ni wọ́n bí kán tó wá, kó tó di pé òun wá bí bàbá tó bí bàbá tèmi ní àná 1905. Ìyẹn bàbá tó bí bàbá mi, wọ́n bí ní àná 1905 náà bí òun. That is to say, ọ̀pọ̀lọpọ̀ ìlú tí exist kán tó gbé Kìrìsìtẹ́nì dé. Wọ́n dẹ̀ ní ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ẹni tó gbàgbọ́ nínú Ògún ń bọ Ògún ẹ̀, ó fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ẹni tó gbàgbọ́ nínú Ṣàngó ń bọ Ṣàngó ẹ̀, ó fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ẹni tó gbàgbọ́ nínú Ọ̀ṣun ó ń bọ Ọ̀ṣun, ó fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ẹlòmíín sọ pé orí mi ni màá máa bọ, mi ò ní bọ òrìṣà kankan. Ó dẹ̀ ń bọ orí ẹ̀, ó fi ń bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀, orí dẹ̀ ń gbé. Àwọn gbogbo àwọn tá a dẹ̀ ń dárúkọ wọ̀nyí, the question is this: ààrí nínú wọn tó jẹ́ pé wọ́n máa rí ọ̀run rere wọ̀ ni? Torí a rí nínú wọn tí ò kì í ṣèkà, tí wọn ò kì í bà tẹni ẹlẹ́ni jẹ́, tí wọn ò kì í pààyàn, tí wọn ò kì í bà tẹnìyàn jẹ́, tó jẹ́ pé rere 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 tọ́lọ́run fẹ́ràn, rere yẹn ni wọ́n ń ṣe. Kán tú àwọn tó ń dè nígbèkùn, kán tú wọn sílẹ̀, kán ṣoore ní táwọn dúró fún nìyẹn. Wọ́n wà dáadáa. Irú àwọn wọ̀nyẹn, ṣé tán bọ́n ṣe kú, ṣé wọn ò ní mọ Ọlọ́run ni? Ibi tí mò ń lọ kí n tó rán dọkùn ni wípé nígbà tí wọ́n gbé ẹ̀sìn yẹn wá, àwọn òyìnbó yìí ti rí wa, wọ́n ti study wa. Ṣé mọ̀ pé wọ́n ti ń wá sórí ilẹ̀ wa kán tó gbé ẹ̀sìn wá? Wọ́n ti ń wá o, wọ́n ti ń wá tán, wá ra àwọn nǹkan wa, wọ́n á ra kòkó, wọ́n á ra obì, wọ́n á ra ẹ̀pà, wọ́n á ra àwọn nǹkan wa, epo wa, ẹyìn, gbogbo ẹ̀ wọ́n rà tán kó lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó tún bọ́ sí ti òwò ẹrú, tó tún tan àwọn èèyàn wa pé tàwọn èèyàn yín fún wa kọ́ lọ́ máa bá wa ṣiṣẹ́, sell your people for us. Àwọn náà kó àṣà àwọn ọba wa, tó fi di pé àwọn èèyàn wa tí wọ́n fi di pé àwọn ọba lọ ń kó àwọn ọmọ ìlú ẹ̀ tán bá ti ṣe àní ó yá, mo tà ẹ́ lẹ́rú, wọ́n á máa tà wọ́n lẹ́rú, tó fi di business tó boom, tó fi ń gbowó, tó fi ń fodidi èèyàn 40, tó fi ń gba ìgò ṣìnàpù kan. Odindi 40 people, wọ́n á fi gba ìgò ṣìnàpù. Yóò now, àwọn òyìnbó yìí ti wá study wa, wọ́n ti rí wa fún dáadáa, wọ́n rí wa pé, wọ́n rí pé àwọn ẹ̀yà yìí o, orí wọn pé o, wọn ò gbọdọ̀ tán bá mọ òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí, ó léwu. Ibi tán ti mú wa lẹ́rú nìyẹn wọ̀, ẹ̀yin èèyàn mi. Ibi tá a ti wọ ìgbèkùn nìyẹn wọ̀, ẹ̀yin èèyàn mi. Wọ́n dẹ̀ ṣe wá títí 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 títí, wọ́n kó wa lé ọwọ́ àwọn Fúlàní pé àwọn people ìgbọ́n jù yín o, wọ́n lọ́pọlọ jù yín o, wọ́n dẹ̀ ní nǹkan jù yín o, ẹ di nǹkan báyìí mú o tẹ́ ẹ bá ti fẹ́. Àwọn náà gbé agbára lé ọwọ́ Fúlàní because they don't want you to know the truth. Ìdí tí wọ́n ṣe wọ́gi lé history nìyẹn, tó wọ́n mọ̀ pé tí wọ́n bá sì ń ṣe history, wàhálà wà. Ẹ̀yà wá wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ọlọ́run kẹ́ Yorùbá. I keep on laughing at our people in South South. Wọ́n láwọn làwọn ń powó tí Nàìjíríà ná. There's no doubt wípé ẹ̀ ń gbowó wọlé, but it is clean and clear wípé 70% owó tí wọ́n ń pín ní Nàìjíríà tán fi ṣe Nàìjíríà is from Yorùbá land. Very clean. Owó epo yìí dẹ̀rọ pé wọ́n ń pa, kì í ṣe owó epo yìí ni wọ́n ń ná. Kò sẹ́ni tó mọ ibi tó owó epo wọ̀, ṣùgbọ́n àwa mọ̀ o. Àpapín náà fowó epo ń ṣe. Wọn ò ná owó epo fún ọmọ Nàìjíríà. Àbẹ̀rò pé wọ́n náwó epo fún yín ni? Wọn ò náwó epo fún ọmọ Nàìjíríà. Àwọn British Àtàwọn kan ni wọ́n jọ ń pín, àpapín náà fi ń ṣe. Àpapín ni wọ́n fi ń ṣe. Wọn ò náwó epo fọ́mọ Nàìjíríà. Owó tí Nàìjíríà ná, ilẹ̀ Yorùbá ló ti jáde. Tax tán fá lórí ẹ̀, tán fá lórí mi, fá lórí gbogbo wa ni. Kí ló ń sọ̀rọ̀ pé mo sọ̀rọ̀ ìbàjẹ́? Táwọn náà bá sọ pé owó táwọn ń pa náà fi ń tún Nàìjíríà ṣe, wọ́n rí sọ, but òye ni òye wọn, because they refuse to learn, they refuse to go and research. Ẹ jáde, ẹ sọ fáwọn South South pé kán jáde, kán lọ gbá research. Wọ́n á mọ̀ pé they are not spending owó epo, wọn ò sẹ́yìn ẹ̀, wọn ò ná fún Nàìjíríà. Ẹ ti gbàgbé owó epo dídí $90 million, àbí ṣé 90 million àbí $9 billion ló rá sí àpò Madueke? No, $90 billion Alison Madueke. Ṣé woman yẹn nìkan lẹ́rù pé ó nìkan jẹ́ $90 billion ní? Kì í ṣòun nìkan. Òun ní ọmọ orogún tí ò mọ sẹ́kọ̀ tó gorí sómi gbígbóná. Wọ́n lò ní because she is the minister for petroleum. Wọ́n lò láti lé kówó yẹn ní gbogbo epo tí wọ́n tà, wọ́n kàn ń kó, òun kàn ń kó, ó níbi tó ń gbé lọ. Ọjọ́ tí woman òun tó ti kúrò, tó ti lóun sí, kì í ṣe bí UK ló gbé dání, ṣe bó wà ní UK tó gbádùn ayé ẹ̀ tí nǹkan kan ò ṣe. Dasuki ṣe bó ń gbádùn ayé ẹ̀ tó ń jọlọ ni. Buhari wọbẹ̀, gbogbo ohun tí wọ́n kó lówó epo. Abba Kyari tó jẹ́ mínísítà, tó jẹ́ GD NNPC, abẹ́ ti gbàgbé wípé wọ́n ní wọ́n náà wá odindi $25 billion, wọn ò mọ ibi tó wọlé sí. Owó epo $25 billion, wọn ò mọ ibi tó fẹ́ remit ẹ̀ sí, wọn ò rí owó òun, wọn ò mọ ibi tó remit ẹ̀ sí, wọn ò mọ ibi tó wọlé sí, ó dẹ̀ sọnù gbé. Do you think Nigeria is spending oil money for Nigerians? Tó o bá jọmọ Nàìjíríà tó rò pé náwó epo fún ẹ, òun tanra ẹ jẹ ni. Tó o bá jọmọ Nàìjíríà tó rò pé owó epo náà fi ṣọ̀nà, ó ti gọ̀, ó ti gọ̀ ọ́. Tó bá jọmọ Nàìjíríà tó rò pé owó epo náà fẹ́ fi tún airport ṣe, ó ti gọ̀ ọ́. Tó bá jọmọ Nàìjíríà tó rò pé owó epo náà fi ṣe gbogbo iṣẹ́ náà ń ṣe, irọ́ ni o. Owó tax tán fá lórí ẹ, lórí mi, òun ni wọ́n fi ṣe o. Owó epo láwọn tó jókòó tì tí wọ́n ń pín o. Finally, ààyè ìran ọmọ Yorùbá kò sí nínú Nàìjíríà. A máa jáde. Kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí bàbá Professor Banji Akíntóyè fún wa àti olóyè mi Sunday ọmọ Adéyẹmọ. Á jáde. Orin wa yẹn ti tọ́ka sí, ó ní ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo ọmọ adúláwọ̀ pátápátá. Dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Èmi kọ́ ni mo kọ́ o, orin wa ló sọ bẹ́ẹ̀. That is to tell you pé o ò sí nípò ẹ̀tọ́ ẹ. Gani Olóyèdè ó ní sí under arrest in UK. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ọmọ ọlọ́mọ ń gbádùn, ó gbádùn ayé ẹ̀ ní. Ọmọ ọlọ́mọ ń jayé orí ẹ̀ lọ ní UK. Ọmọ. And that will be all for today. Ọmọlúkà ni mò ń jẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, ẹ dákun, ẹ bá mi wo fíìmù mi. Esther Adéọlá, ẹ kújọ́ mẹ́ta o. Ó pẹ́ tí mo rí yín o. Ẹ ṣeun, ṣeun, ṣeun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ bá mi wo fíìmù mi, Asíndẹ̀mádé ló ń jẹ́. Ẹ lọ wò ó, wà nínú, kí lẹ́ ń pè ó, wà nínú YouTube mi. Ẹ lọ bá mi wò ó nítorí Ọlọ́run, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀, tẹ́ fẹ́ fi kọ́ ilé, fẹ́ fi kọ́ hostel, fẹ́ fi kọ́ anything, ilé fún rent ní ẹ̀kan sọmọlúkà anywhere ní ilẹ̀ Yorùbá. Èmi ò ní bá wọn gbà kán talẹ̀ wá fún ọmọ Fúlàní mọ́ tàbí kán talẹ̀ fún ọmọ Ìgbò. Ẹ̀yin èèyàn mi ọmọ Yorùbá, ẹ má rò pé torí pé tí mo fẹ́ jẹ, ẹ rò pé ẹ̀yin gan ẹ tún fẹ́ preserve ilẹ̀ yẹn. If you leave it for Igbo, táwọn ọmọ tó nílẹ̀ bá nídìí owó, tó dẹ̀ nídìí owó, tó fẹ́ tún nǹkan ṣe tàbí tó fẹ́ ná fún ara wọn, tí ẹ̀yin ò bá mówó wá kẹ́ ẹ wá rà á, wọ́n á tà fún ọmọ Ìgbò torí wọ́n nídìí owó. Ẹ má jẹ́ a máa dá wọn náà lẹ́bi. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ tọ́lọ́run dẹ̀ kẹ́, Àmọ́ káwọn kan ń lù yín ní jìbìtì, ṣùgbọ́n kì í ṣe bí irú wa yìí o. Tóra wa ló kọ́. I can almost more than 500 people have watched this my program now. Nínú YouTube mi, over 3,000 àtúnwò. Àwọn èèyàn mọ̀ mí, wọ́n mọ̀ mí ọ̀pọ̀lọpọ̀ àwọn. Mo kàn déédéé jáde lé ní mo lọ ra nǹkan, màmá kan, àwọn reverend sister ni bọ̀ tó ti dàgbà. Ó kàn déédéé wò mí, ó ní, "Ọmọlúkà." Ibi tí mo ti lọ ra èkùrọ́ Haúsá pé kí n ṣáà rí nǹkan fi máa panu kébi má pa mí kú. Màmá yẹn ní, "Ọmọlúkà." Mo ní, "Mummy, ẹ̀ túmọ̀ mi ni." Àwọn Ọmọlúkà mi lè ṣe kí n má rí ẹ, kí n má wò ẹ́. Mo lórúkọ. Àwa ò ní lù yín ní jìbìtì. What I'm trying to do is to protect this land. Mi àfẹ́ kó bọ́ sọ́wọ́ àjèjì mọ́. Tọ́lọ́run bá bless, rà á pamọ́, bó tiẹ̀ rí kan fi ṣe. Pè mí, "Ọmọlúkà, mo ní di 2 acres, mo ní di 1 acre, mo ní di 3 acres, mo fẹ́ rà á pamọ́." Màá bá ẹ ṣe, màá perfect ìwé ẹ ní kóòtù pé màá send ẹ, màá DHL ẹ sí anywhere you are in the world. As you are doing that, o tún ran èmi gan lọ́wọ́, torí máa tún rí tẹnu mi jẹ, máa tún rí oúnjẹ jẹ ń bẹ̀. Wàá sanwó agent fún mi, máa tún ti jẹ. O tún ti bless mi somehow. At the same time, o tún protect ilẹ̀. O ò lè ra ilẹ̀ kó dẹ̀ perfect ìwé ẹ̀ ní kóòtù legally, kí ẹnìkan lóhun, kí Ìgbò kan lóhun fẹ́ wá rà á, kò ṣeé ṣe. Tàbí kí Fúlàní kan lóhun fẹ́ jogún ẹ̀, kò ṣeé ṣe. O ti ra, it is yours. This is what I'm trying to do for you, my people. Ẹ má rò pé torí tí mo fẹ́ jẹ nìkan ni. Ẹ rò torí pé ẹ̀yin náà ń preserve and protect that land that God has given to you. Ẹ jọ̀ọ́, ṣé mo pé òfin ti bà gbogbo nǹkan jẹ́? Ilẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá wa. Àwọn tẹ́ fi ilẹ̀ wọn ń tà á. Tẹ́ bá fẹ́ ra ilẹ̀ sáàrin ìgboro, ẹ̀jẹ̀ lè rí mọ́. Àwọn ọmọ Ìgbò ti ra gbogbo ẹ̀ tán. Bọ̀ eléyìí tó sì wà wọ̀nyí yìí, ẹ má fi ilẹ̀ fún wọn, ẹ má jẹ́ kán gbà mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ onílẹ̀, kó má lọ jẹ́ ilẹ̀ ẹ di àlejò tó bá yá. Ẹ wàá máa rìn ní express lójú títì, wọ́n máa sọ fún yín pé ẹ kọjá sẹ́gbẹ̀ẹ́, kọjá sẹ́gbẹ̀ẹ́, ẹ ní rílé yà sí mọ́. Ipò ti gba gbogbo ẹ̀gbọ́n yín lọ́wọ́. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ má rò pé torí tí mo fẹ́ jẹ nìkan mo fi ń sọ. Mo ń sọ torí kẹ́yìn náà lè dáàbò bo ilẹ̀ yìí ni. Tẹ́ ẹ bá ń rà á, tẹ́tí ẹ̀ ń tọ́jú ẹ̀, tẹ́ ẹ kó pamọ́, ìwé á wà. Document never fails. When you buy your land, the document will be completed and duly signed by commissioner for oath ní court, ní high court, tó jẹ́ pé gbogbo ẹ̀ máa pé, tí ò ní sí tó kù bẹ́ẹ̀. Ẹ̀rí ìdánilójú máa wà pé lóòótọ́ ni wọ́n tà fún ẹ. Gbogbo ọdún níbẹ̀, ìwọ ló ní. Please, Jésù Olúwa wa o, àmín. Ó yá, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ ṣí ẹ. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá tẹ́ ń wò mí, ẹ bá mi pín program yìí. Kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín. Àṣàkẹ́ Akọ́mọlédè, àmà mi nìyẹn. Àwọn tó ń kọ́ wa ní Yorùbá nìyẹn. Tó èmi mọ Yorùbá o, mo mọ Yorùbá. Àti primary school mi ni mo ti mọ Yorùbá. Mo mọ burúkú ni. Ọ̀lọ́ tó bá pé owó wà lọ́wọ́ mi ni, tí bá rẹ̀yàn sponsor mi, mo sì wish kí n lọ padà ṣe degree ní Yorùbá. Ọlọ́run, I wish to go back and do my another degree in Yorùbá language. Ó wù mí. Yorùbá dáa gan, Yorùbá dùn, ó dáa. The best language, the best culture in the world, Yorùbá ni. Ọlọ́run, tó bá fẹ́ sponsor mi kí n lọ ṣe degree yẹn, kàn sí mi pé màá sponsor ẹ̀. Kì í ṣe owó rẹpẹtẹ. Gbogbo tí màá máa san lówó school lè má ju 200,000 lóṣù tàbí ní semester, sí two semester, ó lè má ju ₦400,000 péré. Èló ní 400,000? $200 péré, $200 or $300, ó ti tán. If you want to sponsor me, you can. Mo ní result tí màá fi wọlé ọwọ́ kan ní wọ́n Yorùbá ọdún. Màámi Akọ́mọlé Àṣàkẹ́, ẹ jẹ́ ká lọ ṣe Yorùbá ní yunifásitì. Jésù Olúwa wa, àmín. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín ètò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá tẹ̀ ń wo fídíò yẹn, bá mi pín, ẹ bá mi pín. Ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ yín o. Jésù Olúwa wa, àmín.